Fi mo fẹ́ nótítọ́, mo mọ̀ fi mo fẹ́ nódodo. Òdì tún ti mú Ògúnládé búra, wọ́n tún fìdí ìfẹ́. Yeah.
Ah, lókè àmì ṣòfò.
Baby, kí wé kí yàn mí o.
Ayé lọ́lọ́.
Yeah. Kéṣe díwèé wákà para, para, para. Kéṣe díwèé para kò mí.
Ayé ò kéde jọ.
Bàbóńdò mo fi kéṣe díwèé wákà para, para, para. Kéṣe díwèé para kò mí o.
Ìṣèwé ti ṣe bẹ́ẹ̀ kó mi bẹ́ẹ̀.
Bàbóńdò mo fi kéṣe díwèé wákà para, para, para. Kéṣe díwèé para kò mí. Yeah. Bàbóńdò mo fi kéṣe díwèé wákà para, para, para. Kéṣe díwèé para kò mí o.
Ayé mi Olódùmarè.
Olólùfẹ́, my baby, ìfẹ́ yìí mo ní kò ẹ̀ máa iṣẹ́ tán. Díwò bá ròkun rọ̀ṣà láyé jẹ́ ní kàbá ẹ̀ lọ. Kéṣe díwèé wákà para, para, para. Kéṣe díwèé para kò mí. Yeah. Bàbódò mo fi kéṣe díwèé wákà para, para, para. Kéṣe díwèé para kò mí o.
Ìṣe ni para kò mi bẹ́ẹ̀.
Bàbódò mo fi kéṣe díwèé wákà para, para, para. Kéṣe díwèé para kò mí.
Ògúnládé o.
Bàbódò mo fi kéṣe díwèé wákà para, para, para. Kéṣe díwèé para kò mí o.
Ẹ ti bí ọ̀nẹ́nẹ́ ọmọ Yèmí Davido àfikún ẹ Bades. Ìgbà ìdógò mi ò ẹni tí bí ọ̀nẹ́nẹ́. Ìwọ bàbá mi dòńdò wo di àjẹ pẹpẹ súpù lókìlẹ̀ àbẹ́yẹ ẹ.
Khalifa ló ṣe mix.